Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ètò tá a wà lórí ẹ̀ lọ́wọ́ báyìí náà la pè ní Òṣèré Àsìkò láti iléeṣẹ́ rédíò tó ṣá prápra dáadáa.
Ó gbá yágíyágí dáadáa.
Bẹ́ẹ̀ ni, Bond FM 92.9. Ká máa sọ fún yín pé ẹ̀yin ń wálé ìtura tẹ́ ẹ fẹ́ dé sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ní ìlú Ìrágbìjí, Ìrágbìjí olókè méjì. Ẹ má làágùn jìnnà, ilé ìtura wọn là ń sọ? Double Hill Hotel. Kí mo pè é? Double Hill Hotel. Bẹ́ẹ̀ ni, Double Hill Hotel, swimming pool wọn rèé, ó tẹ́ lọ bí òkun ni. Ṣe wá rí yàrá wọn, ó ṣá prápra dáadáa torí pé AC tó wà nínú ẹ̀, ó ṣe kí ni, ó mádìn, ó tutù dáadáa.
Bí ààfin ọba.
Bẹ́ẹ̀ ni, ìlú Èkó lẹ́yìn wà, ẹ wá ní nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe nípínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ẹ̀ ń bọ̀ wá sí Kírun, ẹ̀ ń bọ̀ wá Sádà, ẹ̀ ń bọ̀ wá Sẹ́rípa, ẹ̀ ń bọ̀ wá Sọ́tàn Ayégbájú, ẹ̀ ń bọ̀ wá sí Ìrágbìjí, ẹ wá ń wá lè tura tẹ́ ẹ máa dé sí, ẹ má làágùn o. Double Hill Hotel náà ní ilé ìtura tẹ́ ẹ máa ti ṣe fàájì yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, ẹ lágbára Ọlọ́run ọba mi, tá a bá máa pàdé lórí ètò lọ́sẹ̀ tó ń bọ̀, àyànnà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ fi ṣe kíni. Àmọ́ tẹ́ ẹ bá ti débi kíbi ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ́ ẹ bá ti dóṣogbo, ẹ̀kọ́ lẹ́ẹ̀ ń lọ sí Double Hill Hotel. Ẹ já sáré lọ sókè lọ́hùn, ètò òṣèré àsìkò ṣì ń tẹ̀ síwájú. Bíṣọ̀bù orí rédíò lèmi ń jẹ́, ọmọ wọn ń lo àdà ẹ̀. Bẹ́ẹ̀ ni, àdà àtọ̀tún ayégbájú, gbogbo ẹ̀ náà òun pọ̀ ni mò ń bọ̀.